Praise the Lord.
Hallelujah.
Àkókò ẹ̀rí.
Àkókò sọ tẹnu ẹ.
Testimony time.
Overcomers time.
Ó yá àwọn ẹ̀jẹ̀ bá lẹ́rìí.
Daddy, ẹ jọ̀ọ́, èèyàn mélòó lẹ fún láyè láti jẹ́rìí?
Èèyàn méjì péré ti wà òkè.
Àwọn bíi mẹ́jọ ló náwó.
Ẹ káwọ́ yẹn, ìyan lady yẹn àti bàbá tó wà wájú ti wà òkè.
Ẹ máa bọ̀.
Praise the Lord. Hallelujah. Praise the living Jesus. Hallelujah. Ìdí ọpẹ́ mi rèé o. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé onídùúró mi tó sá lọ, àti mú àti ti tì mọ́lé. Ẹ̀yin Olúwa lógo. Daddy, Ọlọ́run orí òkè yóò ń gbọ́ àdúrà sá.
Kì í ṣòun ló gbọ́ àdúrà ẹ̀rí nonsense tó ṣe kalẹ̀ síbí yẹn. Jẹ́rìí nìyẹn. Nídùúró ẹ̀ wà lẹ́wọ̀n, òun rìn káàkiri.
Olè.
Ẹ̀mí yẹn kì í ní kàrà sán pa.
What? Máìka sọ pa.
Ẹlẹ́rìí kejì.
Ọmọdé tó.
Tẹ́ ẹ bá mọ̀ kẹ́ ẹ má mọ̀. Tẹ́ ẹ bá mọ̀ kẹ́ ẹ má mọ̀. Ohun tí Olúwa bá ṣe ni kẹ́ ẹ wá bí wá sọ ẹ jọ. Kò sáyè fún ijó, kò sáyè fún ìlù, kò sáyè fún orin. Go straight to your testimony.
Ẹ má bínú, ọkàn ní sí àyàn Ọlọ́run lógo.
Ẹ má yìn á yìn pọ̀.
Àmọ́ pé ètò ẹ̀ sọ yìí, mi ì fẹ́ kí n má ja wòlíì náà. Ìṣẹ́jú 2 péré mo ti ṣe tán.
Two Praise God.
Hallelujah.
Ó yá o.
Ẹ gbogbo ìjọba, ẹ̀yin Ọlọ́run lógo.
Ògo.
Bàbá yín Jésù.
Ògo.
Ah!
2 minutes, bàbá.
Àpáta ayérayé.
Hello, hello, ẹ gbọ́ tí mo sọ ni.
Ẹni mọ́ kọrin.
Wọ́n ní kẹ́ má kọrin, kẹ́ má jó, kẹ́ má yọ̀. Ẹ sọ ohun t'Olúwa ṣe fún yín.
Ẹ má bínú, ìní kọrin mọ́ sẹ́rí ntọ́lọ́ ń ṣe fún mi mọ̀ ẹ̀rì mọ́. Ntọ́lọ́ mọ̀ ṣe fún mi mọ̀ haramba. Wòlíì kẹ́yìn òkú látọ̀dídí Òṣogbo. Pé èèyàn jí báyìí lórí ẹni àjí. Dẹ́fà sí ni ọmọ tí yá ká máa lọ Òṣogbo láti jí o, Èkó là ń lọ.
Bàbá Àjíb, Bàbá Àjíb, kí ni Olúwa ṣe fún yín? Ẹ jí, ẹ jí, ẹ jí, ẹ ti lọ, ẹ jí lẹ́ẹ̀mẹ́ta.
Èyí ló
Ẹ kí lolúwa ṣe fún yín?
Ẹ sọ kókó.
Ẹ má bínú, ibẹ̀ náà mo bọ́ ẹ mọ̀ pé mo gbowó kọ́kọ́ sọ́pà àbẹ̀yẹn ṣe jí, mo jí, mo wẹ̀, mo fọnu bọ̀, ẹ mọ̀ bọ̀, ẹ jẹ́ máa bọ̀ síbẹ̀. Àṣà ń lọ Òṣogbo láti wò àṣẹ kúrò tá à ń bọ̀ báyìí, dírẹ́fà kọ́kọ́ play Àyìndé Adémi wá sí i.
Ẹ gbọ́ orin nínú mọ́tò. Ẹ má sọ fún wa bí. Wọ́n ní kẹ́ sọ nǹkan tí Ọlọ́run ṣe fún yín pàtó.
Ó kù ṣẹ́jú kan tí màá fi sọ tán náà.
Ẹ̀yin náà wà ẹ̀ dẹ̀ máa kúrò níbí.
Ẹyin tó ṣẹlẹ̀ gangan ni pé èmi ò wá, èmi tí màá ti ń táfù, èmi ìfẹ́ kẹyàn máa play bí fújì nǹkan kan, máa ní kó play hallelujah.
Oh God. Hello, hello, bàbá kó play hallelujah àti gbọ́, kí ló wá ṣẹlẹ̀ gangan?
Ṣe mọ̀ pé bẹ́ẹ̀ Ẹ má bínú, àti fẹ́ẹ̀ dẹ́kun náà tán ní ìsìn.
Ẹ ti lọ táwọn yìí tán o.
Ṣe mọ̀ pé bẹ́ẹ̀ bá sì ń lo Èkó yóò ṣàgbà Ìbàdàn kọjá, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Adébàdàn o, àwa fẹ́ sọ̀wọ́ ebi díẹ̀ pé kébi ọkàn máa pa àyàn ní o. Mo wá wò pé ká sí àjà. Èmi wá ní mo fẹ́ lọ jẹ àmàlà yá àdìjá, dáfà ní ìjọ wọn lọ jẹ.
Kí ló wá kí ló kọ́ tiwọn?
Ok, ẹ jẹ́ dọ́là pé ibẹ̀ ni ó ti wá tọ́pa yín lórí àbí?
Ẹ kò tẹ wà sápá mi lórí, mo tètè mọ́ mi. Bẹ́ẹ̀ mi ṣe lọ ọ̀dọ̀ yá àdìjá, dáfà lọ àmàlà káì.
Driver yẹn ṣó ti wá jẹ, kí ló wá ṣe driver? Ṣó ti ya wèrè ni àbí ṣó ti yẹ kí ni ìdí ọpẹ yín?
Ìdí ọpẹ mi rè, aṣáájẹntán àbá ń lọ là ń lọ. Kéèyàn kàn máa lọ ní o bá ṣe ní síwájú díẹ̀. Àbá pàdé
Ẹ̀dá ọmọ aráyé.
Ebenezer Obey, kí ni t'Olúwa ṣe fún yín?
Ẹ̀sà.
Ṣọ́ọ̀mù aráyé yẹn tí wàá lù yín pa ni?
Olùwà pàtẹ́dà wèrè mi o, wọ́n ṣe jáwọ́ sí ọ̀dọ̀ wa nu. Ní dábàá náà bá ní kó náà tà láti jáwọ́ padà pé kọ́ máa rọ́ọ̀lù, wọ́n sàfẹ́ di wọ́ọ̀lù kọlù ẹ̀sà. Ntí mo mọ̀ mọ́nu gbà máa fi yájú àti jánu kànáà.
Canada àbí?
Ní Canada.
Kí ló tẹ wá wálé?
Canada. Ẹ́?
Ẹ má wálé mọ́.
Irọ́, Canada kọ́ mọ̀ ń sọ alájánu kòtò.
Ah, kòtò lẹ́gbẹ̀ẹ́ Canada. Ok, kí lẹ́yìn máa ń pè ẹ̀yìn yìí tì í Canada? Posto.
Kòtò dèdèrè wo ajá sí kànáà ọ̀dà side of you mọ́tò parẹ́ o.
Post o wọ́n ní.
Wọ́n pé
Gẹ́gbí ẹnu yìí post o.
Ṣé wọ́n lọ ní testimony?
Ó yà mí lẹ́nu. Ọwọ́ post o.
Wòlíì kí n sábà fọ̀rọ̀ gùn asájà kòtò other side of the road mọ́tò parẹ́ o.
Ẹ̀yin ò sáà parẹ́.
Àdúpẹ́ lọ́wọ́ náà.
Post o, ẹ jókòó.
Pé ẹ̀mí mi ọ̀sá parẹ́ náà mo fi wá dúpẹ́ lónìí pé I thank the God of this mountain. Ah! Ah! Ọlọ́run tó dá wọn.
Ọ̀rọ̀ yín Ti já sọpẹ́.
Àdúpẹ́.
Mo mọ̀ pé ẹ̀rí yẹn mo pamọ́ yín lẹ́nu gan, ó máa gùn jù báyìí lọ.
Ah, ogun o, torí ẹ̀ kọ́dà on the 29 báyìí ní mo 21 center, mo fẹ́ sí à testimony mi.
Ẹ sọ full ẹ̀ gan bẹ́ẹ̀ ṣe rìn.
Mo fẹ́ sí àárẹ̀ bíi artist mẹ́ta tí nìdá kan, surprise artist ni wọ́n wà bẹ́ẹ̀.
Náà máa wà ńbẹ̀ lọ́jọ́ yẹn.
Wòlíì àgbà náà wà bẹ́ẹ̀, Délé náà wà bẹ́ẹ̀, Gbẹ̀ngà Adéyínká wà bẹ́ẹ̀, àwọn olórin bí àwọn African China, gbogbo wọn náà, stand up comedian kan pọ̀ tí wọ́n
Àti àwọn mẹ́ta tẹ́ ẹ̀ tí ì fẹ́ sọ fún wa, tẹ́ ẹ̀ fẹ́ sásọ lójú.
gbogbo tó jẹ́ àwọn skit maker gbòógì table tí wọ́n wà lọ́tọ̀.
Ọ̀rọ̀ yín tọ́pẹ́ ó jọ pẹ̀lú ẹ ké hallelujah.
Hallelujah.
Tẹ́ èèyàn bá jí alààyè tó jẹ́ nífẹ̀ẹ́ kọ́ ọmọ ẹ kíkí kí ọmọlàkejì ẹ náà wà láàyè, ó gbọ́dọ̀ wà ní program yẹn.
Bẹ́ẹ̀ ni.
Ní 29 September.
September, Sunday.
Hallelujah. Ah, torí pé mò ń wọ envelope ọwọ́ yín tó kọjú sí mi, mo rò pé ibo lẹ̀ ń mú lọ gangan.
Mo wá ti ṣèdúpẹ́. Èyí gangan làmì ọpẹ́ mi ni mo fi ń sọ pé ní ó mọ́dí tó fi.
Fẹ́ràn mi.
Ibẹ̀ yẹn lẹ́gbọ́n yín ti máa ń lé. Wọ́n kọrin sẹ́mi wọn látàrí ẹni kọ́ bá kọrin. Ó ti kọ́ wọn envelope dání bọ́dí egun yín máa ń rọ̀.
Ó ṣe gún mi gbá mi lò.
Wòlíì.
Bọ́dí ibẹ̀ yẹn lẹ́gùn ti máa ń rọ̀.
Ní ìsámọ̀ Owó ńlá lówó yìí o, kì í ṣe dọ́là lóòótọ́, àmọ́ sábà lọ́wọ́ gbà á.
God bless you. Bàbá, àṣẹjáde ọ̀rọ̀ jẹ́ tẹ̀lé lórúkọ Jésù, ẹ̀rí yóò ní báyìí.
Àmín Jésù.
Màá wá jọ tán 29 September.
Bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ gbọ́?
Ó ní.
Tẹ́lẹ̀ máa ná fún wọn.
Mo fẹ́ máa mú envelope padà lọ. Gbogbo ẹ̀ náà ni.
Ẹni ẹ kó sí kànáà.
Amadu Bello ni.
Mọ́tò yìí ń kọ́?
Ọ̀pá rẹ̀.
Ẹ̀yin wá ń kọ́?
Wọn parẹ́ náà lọ ṣe wá jẹ, ṣé yẹ kán parẹ́ mọ́ ni?
Ìyá kan parẹ́ mọ́ 200 tó mú dání náà ni. Olúwa jẹ̀ ṣe yín lóore. Ó dà ẹ fi lẹ̀ bó ṣe wà sí nìyẹn. Wọ́n máa gba yòókù ní 29 September.
Ó ti dójú ẹsẹ̀.
Àtúnṣe tí ó.
Bàgbà. Gbági ọjà.